Nobody know you now. Nobody sabi you. Nobody sabi your papa. So when your father die, nobody go know. How come the hacker know we say when your father die? Now it is so be this. Eh, Darosha, Ramakparo now. All these kids, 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 kids everywhere. Kids. Eh? Kids. How can you say you are writing this correct statement and you say they hacked your account? How did the hacker know your story? Hack I been know your papa with this thing hack your account because I don't understand how the person they know your story. Eh? And if this, oh, these are kids all over. Kids, kids.
Young Daddy, Darosha ó gbàgbé wípé òun sì post ní, I think that was June or that July, I said June, March or April, tó fi threaten Ferron àti Madam Coffee. Ó sì post status ẹ̀ ní around February or March, I don't remember, tó sọ fún Coffee pé ẹ kó má worry, àwọn ní next tọ́lọ́pàá máa arrest.
Yeah, don't worry, don't even worry about that. My problem is we know how hackers operate. Once they hack your account, they are interested in your finance. It's either they're hacking to get money from you or they're hacking to steal your money. Wetin hackers they do, abeg? How come the hacker come dey talk about sodium chloride where you put for person body? How come the hacker knows say na you first go panty? How come the hacker knows say when your papa die na wetin sup be this? Kids, kids in Paparino's way. All this kids everywhere. Kids, kids.
Local embalming to keep him fresh till the whole family arrives. Now, mo fẹ́ pọ̀ sí bíbá. Òkú tí òòrùn, òkú tẹsán péjọ yẹn ló kú. Kí ló dé tẹ̀ ń fi iyọ̀ sí láyà kó lè fresh?
Good point. Somebody that just died and you're rushing to put salt so that it will not smell. Eh? Kids, kids. Everything is just showing that I don't want to see. I have two confusing thing on my mind right now. Is the fact that these people claim that Mohbad died on Tuesday, and I want to follow their narrative. But why are you preserving a body so that it will not smell, so that it will remain fresh when it just died that day? A lot of conspiracies everywhere that you ask yourself, why? Are these kids, there are some kids that are intelligent. These kids, these Adura kids, Darosha kids, Wumi kids, they are not intelligent. They are never intelligent. Kids, kids, kids. How come hacker knows your father, Darosha? Kids everywhere. That yeah, you kids, yeah, the hackers even know when you do affidavit. Kids everywhere. Kids. Eh? And one useless policeman that is old enough to be these people's father. They will now tell that policeman this kid story. Kids, kids, kids everywhere. Kid story. And the policeman go, they believe. You know, there's something actually wrong with the medulla oblongata of any IPO or police that believe this story and is trying to tell us this story. There's something really wrong. And I'm still going to come to that part that most of our problem in this our country, Nigeria. You see, even when we say we have three arms of government, even the one that is supposed to checkmate this other two have compromised. The judiciary system it has gone decayed. That when you hear some, God, the time where they give us freedom, where they give us independence, we not supposed to get them. I swear down. When we were not ripe when we were given independence in that country. We were not. I don't think that. Because the executive arm is getting it wrong. Legislative arm, they get it wrong.
Even the judiciary, they're supposed to checkmate these people. They are still getting it wrong. What do you expect now? I don't expect anything. A country that Anthony General was killed. Eh? Anthony General. Whether number 4 man, I be number 5 man for Nigeria, this was killed, was assassinated until date. They no fit unravel am. Now kids are coming to tell you story, and you are believing. Kids like Adura. Eh? Walai, if Adura dey inside one room with me, you go confess wetin kill Mohbad. One room, make I just give me 30 minutes with Adura, I mean Adura be Darosha. Just him me and inside one room. They don't confess wetin kill the guy. And I don't know our police. And the funniest thing is, not every one of them. Oh, there are some sensible police people that are honest. That when they want to do their job, you'll be like, shey na another country you dey. Everybody knew when they tracked down this guy now, Evans. Evans, that kingpin, Evans. If you know in the comment section, say yes. If you know that story very well, say yes in the comment section. What's happen? Comment section. Okay, thank you. Yeah, we all heard about that story. And you look at this Abba Kyari boys. Look at how they tracked the guy. Look at what they did. In fact, you'll be proud that, oh, this is Nigeria working. But somebody with that inside house. Now, police, they tell us say he bled profusely. And we are still waiting to unravel that line. He bled profusely. And the people in the house say it was a small injury. There was not much blood. And Baba said he saw blood. And another eyewitness said in her voice, here, he hear the voice.
Mi ṣé o fẹ́ sọ fún mi pé gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ nípa ẹ̀ irọ́ ni? Ṣé o mọ̀ pé ìgbà tá a wá síbẹ̀ yẹn náà, mo rí àwọn aṣọ ẹ̀jẹ̀ tí mò ń béèrè lọ́wọ́ àǹtí mi pé báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí?
Tí mo ń béèrè lọ́wọ́ àǹtí mi pé báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí. I saw clothes with blood and I was asking my auntie, the auntie is the useless Iya Mohbad, that how come blood is plenty like this?
Kí ló dé tẹ́ sọ pé ẹ fẹ́ jẹ́ kó rùn?
And just police to just sit down and just tell us, now wetin sup be this, now wetin sup be this. They begin they cover up, cover up. Eh? This one will write story, tomorrow they will change it. I've never seen this kind of. It just showed how that station they are reporting to, it just showed how useless. I think we even need to tag with that particular station. We need to tag that particular station. We need to tag them on Twitter and show them that how useless they are. How can kids come to you that they hack their account? You people that used to ask people, bring your phone, bring your phone, open your phone. You'll be checking phone, you'll be checking for update on this young guy's phone, blah, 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 blah. Eh? You'll be checking on Hyundai update on this boy's phone. Bring your phone, bring your phone. Small phone boy now, they tell you say they hack your account. You know if you tell us, say, give us the email that you use in recovering that account. Show us. If they hack your account December 2, go to his email, December 3, 4, 5, 6. You know, you're going to get some emails that show that, oh, you actually recover your account. Nothing like that. Conspiracy everywhere. Conspiracy everywhere. Let's continue.
Òkú tó ṣẹ̀ṣẹ̀ kú, àwọn nọ́ọ̀sì tó wà ń bí, ẹ jọ̀ọ́ ẹ bá mi type. Tí òkú bá kú, ṣó máa ti ń rùn lẹ́sẹ̀kẹsẹ̀ ni?
The question Bukky is asking now, any nurse, if you're a doctor, if you're a nurse, medical practitioner on this life now, you should just ask the question, and I want to ask that question again. Òkú tó bá kú, ṣẹ́sẹ̀kẹsẹ̀ ló máa ń rùn ni? Eh? When somebody die, eh, does the person smell immediately? That's the question she asked.
Does the person smell immediately? No. That's the answer from comment section. No. Now, can we ask ourselves, what's now the reason why you need to preserve a cup? What's now the reason why you need to preserve a cup? Why you need to embalm a cup? What's the reason? Capital no. That's what they are saying. Now people will be say, now people will get sense be this. Oh. People will get sense and they talk like this. Eh? Let's continue.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi type, ẹ máa gbọ́. Ó ní, I did this, ẹ máa gbọ́, ó ní about the salt. When my father died, a salt was placed on his chest till we arrived, and I was told it's a local embalming to keep him fresh till the whole family arrives. And I did the same thing.
Now, the question is, when your father died, you are still a small boy. How come you are so interested in the salt that was placed on your father's chest? I beg, I don't understand. If I say this, Darosha thing say we no get sense. How come your papa die? I beg, miracle we lost in father now. We lost in father now. We the father now 102. He can't go house. He can't see salt. She go they ask them why they put salt in it. Now the first thing we go ask be that. So how old were you when your father died, Darosha? How old when you lost your dad? And how come that was what interested you? That was the most interesting thing you ever asked. You didn't ask how they are going to see money and bury. You didn't ask how many cows you're going to kill. You didn't ask blah, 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 blah. They should take the cup. Since they waited for you people at home, it should be taken to the morgue. You didn't ask that.
Because a lot of people are still coming to see him before leaving to Ikorodu that night. Ṣẹ̀gbọ́n, ó ní I did the same thing. Ẹ jọ̀ọ́, ibo ló ti kọ́ sí bíbá pé àdúrà ló gbé yọ̀ sí láyà?
All I know with this story is these people, they are just baptizing themselves with more problems. Now you said I did the same thing. Now we're going to investigate you. Actually, if your father died, when he was buried, when you got there, you know. Now you are saying you did what they did to your father, to your she cousin, Mark I be to your niece, then I be nephew. Oh God.
That is nephew, Daddy, your nephew.
Nephew. Thank you, Jerry Lizzie Eyes. Nephew. Eh? And what year? How old were you when your papa died? How old you be, Darosha? Then what's the distance of Lagos to hey, what's the distance from Lagos, within Lagos to Ikorodu? Where that even before, oh God. Okay. Kids, all these people, they are kids, kids, everywhere, everywhere, kids.
Ẹ gbọ́, ẹ jẹ́ kí n sọ̀kọ́ tó sọ fún yín. I did the same thing because a lot of people are still coming to see him. Who are the people? Ẹ pé gbogbo èèyàn, ẹ pé bàbá tó ní ọmọ. Darosha, ó ti shoot ara ẹbí báyìí.
So Darosha actually confirmed that he sent invites to people for him to state that because a lot of people are still coming to see him. That means they were the one calling people to see.
Ẹ dẹ̀ rẹ́rìn náà, ẹ jọ̀ọ́ náà, ẹ rẹ́rìn náà.
That Means they're still coming to see him. Kids, kids everywhere. Kids. They don't turn shey na Panti be that police station, be which abi na zone 2. They don turn the two police of police men wey dey there too. Police kids, kids, police kids, police kids, kids everywhere.
Ẹ má bínú sir. Quick one. Good afternoon, my brother. Ṣé aka yẹn bóyá ẹ lè sọ o, bóyá spirit ní aka yẹn, so the spirit knows every movement, every of their movement. So that's the reason why the spirit wrote
Maybe it was Mohbad. Maybe it was Mohbad that hacked his phone.
Aka's spirit, yes, Aka's spirit. Like,
They hack his phone. Ẹni tí ò ní jèrè. Mo kékeré yẹn. Eh? Kids, kids, kids that they are supposed to bring this boy outside and draw his trouser down and give him lash, pa, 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 flog him with Lacoste belt. Now stop lying. Kids, kids everywhere. How that small boy go go that police station, go they write this nonsense for ground, and this useless police officers, they don't go fit slap am one time, say, "Shut up and tell us the truth." Kids, kids officers, kids officers. Where you go see them for a park, park. Your driver's license, your this one, your paper, your insurance, your this one. I'm waiting no concern and they go there. Kids officers.
My brother, can they hack his account and tell us what really happened to Mohbad?
Ìjẹ̀bú ní bọ̀ bọ́nú ẹ̀ ṣó lucky. Darosha, you have shot yourself with this update. Internet never forgets. Ìwọ sọ pé àdúrà náà accept. Ṣe rí pé ìyẹn lásán ó ti jẹ́ káwọn ọlọ́pàá bá wa béèrè lọ́wọ́ wọn pé kí ló parọ́ fún, kí ló yẹ tó lè sọ pé àdúrà ló rẹ̀ ń bà mẹ́. Ṣé Darosha ti gbàgbé pé òun ti kọ ilé yìí? Ẹ jẹ́ ká máa kà lọ. Ó ní, "I'm so down to the extent that I had to write this up to clear the old damn story about me going online that I bend my love's neck. This is the craziest and
So the hackers too was following that story. The hacker that hacked your account that you were posting this rubbish, they were following that story. That this is what was trending then. So they needed to hack your accounts to put that story there. And they didn't put it as a post. They put it on your story timeline. Ah, okay.
saddest thing that ever happened to me." Darosha yé parọ́, ìwọ ló bẹ́ẹ̀ dánwò Mohbad because wọ́n nígbà tó lọ sí ọ̀dọ̀ bàbá onípósí.
Tickets to an RHS garden near you for the greatest.
In fact, the most anointing. Oh, I miss Arifa. I miss Westo. Ah, people place they bought this Kosi now. So why is it saying that? What I pay? Osha, Osha. Because right about now, if you curse these people, they are already cursed already. They are already cursed. They are already cursed.
Baba, Aka is Arínúróde.
Daddy York,
Wọ́n rí gbogbo.
Daddy York, Darosha need to tell us how did Aka hack his own account? ₦1 million. He needs to tell us. How did Aka hack his own account?
Exactly. Báwo ni Aka ṣe mọ̀?
His bank account. Hmm. Hmm.
And you know the most painful thing of this whole story, yeah, is that the people they are telling these stories to, this Nigerian police, this boy, these little kids, kids, kids everywhere. These kids, they are showing how dumb Lagos State Police are. These kids, kids everywhere, kids, kids everywhere. Look at hear what this woman is saying.
Wùnmí, ṣé o fẹ́ sọ fún mi pé gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ nípa ẹ̀ irọ́ ni? Ṣé o mọ̀ pé ìgbà tá a wá síbẹ̀ yẹn náà, mo rí àwọn aṣọ ẹ̀jẹ̀ tí mò ń béèrè lọ́wọ́ àti mi pé báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí? O mọ̀ pé kò
I'm very long and how come blood plenty like this? Kids everywhere. Eh? Darosha has turned Lagos State Police to kids police, kids police. Anytime you see Nigeria, Lagos State Police on the road, don't give them good afternoon, sir. Especially the one from Panti and Zone 2. Give them good afternoon, kids, kids, kids. They are kids. Kids everywhere.
Bàbá onípọ́sí sọ fún ẹ pé ó sọ pé ẹ̀hẹ́n, sorry, ó lóun kọ́ lòun bend ọrùn Mohbad. Ẹ má gbàgbé pé òun lọ fún ní 2 million kó lọ ra pósí. Ìgbà tó dọ́dọ̀ bàbá pósí, bàbá onípósí sọ pé kò sí pósí àgbàlagbà nílẹ̀. Darosha said, and I quote, ó ní ọjọ́ yẹn, ó ní àwọn gbọ́dọ̀ sin Mohbad lọ́jọ́ yẹn. Kí ló ń kọ́ wọn lójú? Wọ́n sọ pé àwọn gbọ́dọ̀ sin Mohbad lọ́jọ́ yẹn. Bàbá yẹn ní pósí ọmọ kékeré ló wà lẹ̀. Ó ní bàbá a máa rà á bẹ́ẹ̀. Meanwhile, ẹ má gbàgbé pé Darosha sọ fún wa pé mọ́ṣúárì ló ti ta pósí fóun. Ìgbà tó rí pa bẹ̀rẹ̀ sí ní drag àwọn ará mọ́ṣúárì ló wá jẹ́wọ́ pé ọ̀dọ̀ bàbá onípósí lòun ti ra pósí. Ṣe rántí? Ẹ jẹ́ ká máa kà lọ. Ó ní, "This is the craziest, saddest thing that ever happened to me my whole life, that I broke my brother's neck. Seriously, this hurt me so much. What happened about the neck was that, ẹ máa gbọ́, when we got to Ikorodu, we were told there is no space to keep his body at the mortuary." Ó náà sọ pé kò sáyè, kò sọ fún wa pé Wùnmí ò fún wọn ní police report, because Wùnmí ò fún police report ní death statement. Ṣé ń gbọ́ mi? Òun sọ pé wọ́n ní kò sáyè, irọ́ ti pọ̀ jù nú update. Ẹ máa gbọ́. Ó ní, "When we got to Ikorodu, we were told there is no space to keep his body at the mortuary and we don't want him buried that night. So a worker there," ẹ máa gbọ́, ó ní so
Pause. He just said now that, and we don't want him buried that night. So why is this coming up with another story that Baba wants to bury his own pikin that night? Baba that has left you people there that did not do anything.
and a coffin where we can keep him till morning, and the same ambulance will drive him down to the place of burial.
Màá pè yín, màá pè yín, ẹ ṣé.
Ṣé pé lórí búkú ni bàbá yìí? Ṣé rántí pé bàbá sọ pé ambulance táwọn kọ́kọ́ gbé débẹ̀ yẹn kò gbé àwọn láti pè fún ambulance míì ni? Ẹ̀wọ̀n wá tó lórí búkú nípa. Ẹ jẹ́ ká máa gbọ́dọ̀. The whole family agreed to the idea because the ambulance that took us to Ikorodu is complaining that they have to leave the same night back to the island. It was only his mom that was not present. Ṣé ń gbọ́? Ìyá àjàrà búkà wọ́n ní kò sí mbẹ̀, ó dẹ̀ lóhùn wà mbẹ̀. Ṣé tí wọ́n ti kó bọ́ra wọn? It was only his mom that was not present there that midnight. Ṣé ní kó tún ti parọ́ bí? Ní ọ̀dọ̀ ọlọ́pàá, Darosha sọ pé bàbá ò sí mbẹ̀. Ṣé ní? The only issue that brought me into this was that I paid for arrangement of coffin and ambulance, which I don't even know it was small coffin because it is late. Ẹ jọ, ṣé Darosha fọ́ lójú ni? Ó nítorí alẹ́ ni òun ò mọ̀ pé small coffin ni àwọn tó wà ní mọ́ṣúárì tà fóun. Meanwhile, a ti mọ̀, a ti get pé mọ́ṣúárì kan ló ti ra pósí o. Ó dìdí lọ bá bàbá onípósí. Wọ́n ní ìrọ̀lẹ́ ló lọ bá bàbá onípósí.
Àbọ̀ onípósí tẹ̀ sọ pé kò sí pósí, ipe pósí ọmọ kékeré ló wà. Darosha ní kán fún òun bẹ́ẹ̀ pé àwọn gbọ́dọ̀ sí lálẹ́ ẹjọ́ yẹn. Ẹ jẹ́ ká máa kà lọ. I just paid and we all left to come back the next morning. But we hang around because it is not safe leaving him only there. The whole family saw his body in the ambulance before leaving to the burial ground in the morning. And no one complained about his age or nothing. I didn't go close to the ambulance because I am shocked. So I don't know of his
First of all, if they did not open that coffin, how will people know this boy's neck was bent? And you're saying that nobody complained. How will they know? They didn't know who was how the position of the guy in the coffin until they were being forced that they should open that coffin. And we heard that somebody even objected that come and she coffin and come and she posting here on that day.
neck. Ẹ máa
I couldn't name one person that doesn't use the Google platform. It gives us the widest audience possible. For every £1 that we invest,
sọ pé òun ò súnmọ́ ambulance because ẹ̀rù ń bà òun, òun wà shocked. Ìwọ tó ẹ̀ bá mọ̀ òkú láàyè, ìwọ tó fi òwú sí òkú nímú àtẹtí tó gbéyàn sí láyà, òun sọ pé ẹ̀rù ń bà ẹ́ láti súnmọ́ ambulance. Ṣé kúrẹ́ àwọn people ti dàrú? Ibo ni Mohbad ti rìn bá gbogbo àwọn ọ̀nà nẹ́? Ẹ jọ, tẹ bá rìn láyé yín, ẹ máa filter irú àwọn tẹ máa jẹ́ kó súnmọ́ yín. Ẹ wo lórí burúkú gbogbo wọn náà. Jeans wọn dàbí jeans ìyá ọlọ́mọ yẹn yẹn yẹn. Ẹ wo jeans wọn, ẹ wo bí gbogbo wọn ṣe rí. If not for Mohbad, ẹ wo bó ṣe rí. They look unkempt, they look dirty. Wọ́n dàbí àwọn ọmọ, oh shit. Ẹ jẹ́ ká
My own problem now is I have issue with that Lagos State Police. How will a kid come to you and write give you this write up and you still let it fly? Eh? Àwọn ọmọdé kẹ mú kẹfì kòbókò sí wọn ni pé yé máa purọ́, yé máa purọ́, ẹgbẹ́ bàbá ẹ̀ mo jẹ́, yé máa purọ́. And you people allowed it. Oh, ó ga o.
sọ̀rọ̀. I didn't go close to the ambulance because I'm in shock. So I don't know if his neck was bent until I saw it online. That saddened me. Ẹ jẹ́ ká máa kà lọ. Ok, ó ti tán. Ṣé gbọ́dọ̀ tó pa?
You saw it online and now saddened you. You now posted December 2. Something that happened September. When you saw it online that saddened you, what step did you take? Nigerian police no get common sense. Kids, kids everywhere. Police, kids everywhere. Kids, kids,
Ṣé gbọ́dọ̀ tó pa? Olórí burúkú ni, ẹ wò wọ́n bó ṣe rí. Wọ́n á parọ́. Ọmọ kékeré ni gbogbo wọn, wọ́n á parọ́. Ẹ wo rag jeans tí wèrè wọ̀, ẹ wo wèrè. Ẹ wo bó ṣe rí. Ẹ wo bí gbogbo wọn ṣe rí. Wọ́n lè kúrò trenches, but trenches ò kúrò lára wọn. Ẹ wo bó ṣe rí. Ẹ wo bí gbogbo wọn ṣe rí. Darosha àpàyàn nìyẹn o. Àbúrò ìyá Mohbad, Darosha àpàyàn nìyẹn. Olórí burúkú, ẹ wo jeans ẹ. Ẹ wo rag jeans ẹ bí ìgbà tó ń ṣe rag day. Ẹ wo rag jeans ẹ bí ìgbà tó ń ṣe rag day. Àwọn bunch of riffraffs. Ẹ wo bó ṣe rí. Àwọn eléyìí ò lè lóòótọ́ lẹ́nu. Ọmọ kékeré ni gbogbo wọn. They are evil.
kids, kids everywhere. Kids. Ọmọ kékeré, kids ni wọ́n. Kids.
Àwọn yahoo yahoo boys làwọn eléyìí. They will do anything to kill Mohbad. Àárín ọ̀tá ni Mohbad wà. Àbí nǹkan tí mo sọ yẹ yín? Now kí ni mo wá fẹ́ fàyọ? Ẹ má gbàgbé pé olórí burúkú ọ̀rẹ́ daft tó yẹ pé gbogbo ọjọ́ ayé ẹ̀ ó máa ń wò bẹ́ẹ̀ tó ń sunkún ni. Bó bá rẹ́rìn gan, ẹ máa rò bó ń sunkún ni. Ó pe ìyá Lọ́ládé. Wọ́n fẹ́ manipulate ìyá Lọ́ládé. Ìyá Lọ́ládé ni family friend bàbá Mohbad tó ń tẹ̀lé wọn. Ìgbà tó ní Mohbad kú, ìyá Lọ́ládé tẹ̀lé bàbá. Wọ́n jọ lọ sí, ṣé ń gbọ́ mi? Ìyá Lọ́ládé wà mẹ́ẹ̀gbà tó lọ sí police station àti family ìyá Lọ́ládé kan tó drive wọn. Ṣé ń gbọ́ mi? Ọlọ́run ló ní kí ìyá Lọ́ládé wà ń bẹ̀.
Ọ̀rẹ́ Daft pè Ìyá Lọ́ládé, wọ́n fẹ́ manipulate ẹ̀ kó parọ́. Wọ́n rò bí gbogbo èèyàn ló ní price. Wọ́n ò mọ̀ pé àwọn kan wà priceless. Ìyá Lọ́ládé, ibi tó bá wà lọ́sàn-án, God bless you. Ìyá Lọ́ládé ló wà pẹ̀lú bàbá tó fi lọ sí police station. Ọlọ́pàá dẹ̀ ti sọ fáwọn bàbá pé àwọn need evidence lọ́la because Darosha parọ́ mọ́ bàbá àtàdúrà àti ìyá Mohbad ní police station. Wọ́n parọ́ mọ́ bàbá pé bí bàbá ṣe dé, bàbá kàn gbé Mohbad. Ẹjọ́, báwo ni bàbá ṣe gbé Mohbad? Gbogbo wa gbọ́ tí Wùmí parọ́ pé orí ọ̀kadà ni Mohbad lọ sọ, àwọn gbé Mohbad sórí ọ̀kadà, àwọn wá kúrò lórí ọ̀kadà, àwọn bọ́ sínú mọ́tò. Báwo ló ṣe jẹ́ pé bàbá náà wọ́n wá fẹ́ bí ìgbà tó sọ fún yín pé yàn kú lọ hospital, why taking him to the house? Why can't you take him with that death statement sọ fún yín? Why tẹ̀ ṣe gbé lọ sí police station straight? Kí lẹ kọ́kọ́ lọ gbé padà ṣe é lé? Kí ni àáfàá ṣe sórí Mohbad? Àáfàá fa irun Mohbad. Kí ni lọ́ọ̀yà? Kí lẹ pé lọ́ọ̀yà fún? Èèyàn kú, lọ́ọ̀yà lẹ kọ́kọ́ pè. Èèyàn kú, àáfàá lẹ kọ́kọ́ pè. Ẹ pé bàbá tó ní ọmọ. Bó tẹ̀ jẹ́ pé ìyá ti gbàbọ̀dẹ̀, ìyá ti mọ kú tí Mohbad kú.
And another question again that I want to put out. When they got to the hospital and they said this guy don't buy, why they no wait for that hospital? Make the family come meet them for the hospital. Make all of them come gather go house. Why they can't rush go house? Go prepare this boy. Eh? Why did they have to rush and go home and go and prepare him? Why? Hospital have confirmed him dead. Yeah, you should have waited in that hospital and call on the family, call on the mama and the papa. You now took it home after the police, I mean, hospital advised you to take this cup to the morgue. You now took it home and you now went to do your local stuff on it. And they said, "Gbogbo yín ọkàn yín ò ní balẹ̀." All these kids, kids everywhere.
Now ọ̀rẹ́ Daft wá pé ìyá Lọ́ládé, wọ́n fẹ́ manipulate ìyá Lọ́ládé, wọ́n fi ipá wọn lè fún ìyá Lọ́ládé lówó.
We found with Google is that we could grow exponentially. Loki is a combination.
Kí ìyá Lọ́ládé parọ́ pé òun ò tẹ̀lé bàbá lọ. Ẹ mọ̀ pé àwọn family kan wà, wọn ò yó ṣùgbọ́n ebi ò pa wọ́n. Ọ̀rẹ́ Daft, gbogbo nǹkan tójú, gbogbo ìpọ́njú tí bàbá Mohbad rí láyé, ọ̀rẹ́ Daft, gbogbo ẹ̀ ló máa rí, àti wọ́ àtọkọ tó fẹ́ sílé àti gbogbo ẹbí ọkọ ẹ àti wọ́, gbogbo ẹ̀ ló máa rí kó tó kúrò lórí ilẹ̀, orí ilẹ̀ ayé yìí. Ọ̀rẹ́ Daft, wọn ò lè trust ẹ̀, kò sí nǹkan tó lè ṣe. Ó ti gbàgbé ni, ìwọ ló sọ pé kó má trust Wùnmí, ó ló ní irọ́ lọmọ yẹn. Ọ̀rẹ́ Daft, mo ń bọ̀. Ọ̀rẹ́ Daft, ó ti gbàgbé ni, ó ní kó má trust ọmọ yẹn, olónírọ́ ni, olówó ò mọ́. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ má bínú, mo fẹ́ wábi tó wà kí n play fún yín ni. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Ọ̀rẹ́ Daft ó wá pe ìyá, ó pe ìyá Lọ́ládé. Wọ́n fẹ́ jẹ́ kí ìyá Lọ́ládé parọ́ níbi tó ń lọ lọ́la, ìpè kò sọ pé òun ò tẹ̀lé bàbá lọ, but kò lè parọ́ because ó lọ. Gbogbo èèyàn kọ́ lẹ lè manipulate, gbogbo èèyàn kọ́ lẹ lè lẹ, gbogbo èèyàn kọ́ ni ò ní conscience. Ìyá Lọ́ládé jẹ́ family friend bàbá, àbí kò yẹ yín? Báwo ni ọ̀rẹ́ Daft ṣe máa expect kí ìyá Lọ́ládé ṣe ń gbọ́ mi? Ṣé kan tí mo sọ yẹ yín now? Ṣé mọ nǹkan tí olórí burúkú mi máa ń ṣe? Tẹ́lẹ̀ ní tún tí n bá ti ṣẹlẹ̀, á lọ sanwó fún famous blog àti insta blog kan gbé wọn. Àwọn ò ní sanwó fẹ́nì kankan. Ẹnu wa ìlànà máa fi analyse gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀. Ṣé ń gbọ́ mi? Now kí ni mo fẹ́ sọ? Ó wá pe ìyá Lọ́ládé because wọ́n padà lọ síbẹ̀ yẹn lọ́la. Ṣe ń gbọ́? Ó wá pe ìyá Lọ́ládé ipe kí ìyá Lọ́ládé kó sọ̀rọ̀ against bàbá Mohbad. Ẹ jọ̀ọ́, kí ló dé tó ń sáré kìtàkìtà? Ẹ bá mi bẹ̀ wọ́n. Bí ṣe wà yìí, mo pé anybody mi pé bàbá pé bàbá o. Ẹ tó bá ti dọ̀la.
Báyìí ni kẹ́ ṣe sọ no. Mi ì lè pé bàbá because this is what the baba has been saying. We don't need to lecture baba. Nǹkan tí kíní yóò ń ṣí tó bá jẹ́ kí Facebook ẹ ti send ẹ̀ sí mi kò kí ń ṣí. Ó ń ṣí, ó máa béèrè fún password mi, mi ìdẹ̀ fẹ́ máa fi wrong password sí Facebook mi. Ó ń bọ́, ẹ má bínú. PA máa send message sí yẹn, má worry. Ṣé nǹkan tí mo sọ yé yín? Now, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Ṣé ń gbọ́? Ojú ajé tí ń lọ ń kó ní sọ̀ báyìí. Wọ́n lọ síbẹ̀ yẹn lọ́la. Either with evidence or no evidence. Bàbá ti insist pé we want everybody to go to court. Bàbá ní kò bá jẹ́ òun, òun fẹ́ lọ sí court. So gbogbo update tẹ́ ẹ update, wọ́n sọ pé Wùnmí ò ní lọ sí police station lọ́la. Kò sí èyí tó kọ̀ wá. Wùnmí ò bá máa lọ sí police station. Ẹjọ́ police nìyẹn. Ó lọ kò lọ, bàbá Mohbad ti dúró lórí statement pé kó kó gbogbo àwọn lọ sí court. Certificate tí Darosha ní láti sin ọmọ òun, láti embalm ọmọ òun. Ẹ and tẹ́ bá lọ wo section kìíní kan nínú Nigeria constitution, Nigeria law, you have no right to embalm somebody àfi tó bá jẹ́ legitimate certificate holder wọ́n ní kó embalm ẹ̀. Àbí kò yẹ yín? Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Bàbá ní anything tí ó bá ṣẹlẹ̀ ní police station lọ́la, bàbá is going to court, and that is where we are going, no matter how they àwọn tí Wùnmí sọ pé.
Can please somebody should just unmute and just contribute so far so that we don't get boring. Somebody should just contribute so far. Mama T Adeola, please can you just unmute them?
Good evening, that York Daddy. Good evening, sir. The actual thing is that if the police truly want to work, they know the right thing to do. One, the moment Darosha came to the police station and they asked him question, and he lied that it's not the one that embalmed Imole, it's Adura. Second, he said it's not the one that bought the coffee. The police need to go forward and ask who bought it. If it is Adura, then they will take action immediately. In diaspora, police work 24 hours. They don't have break. Where even they need that moment, they need to take action and go and look, go and find out the place that they bought that coffee. If Darosha could not say he bought the coffee, Adura must say that, because maybe Adura will not say, okay, I don't want to lie, or I don't want them to pin the coffee on his head. So maybe he will say the truth. He will tell them, okay, maybe they bought it somewhere, or it's even though it's the mortuary, then even the police need to go there and ask question. When they brought this boy there, they in that hospital, they in that mortuary, they need to ask questions. The police need to ask questions. Did they bought the coffee there, or they bring the coffee from somewhere? Then if police truly want to take do good job, if they don't want to do mago mago, they need to immediately, even Darosha, Adura, they will not even leave that station without the police did not get that evidence. They need, because they must, since Darosha said it's not the one, and they bring out all the things that he put on in the social media, and he denied that. So you can't say that they block, they hack your accounts.
How did person know that the useless father is dead? How did the person know that they play salt? How did the person know that they embalm him? Everything. It's like the police people that are in duty that very day, they are drunken. Because in the Western world, you can't tell police that okay, I'm not the one that embalm it, and this is the one that embalm it, but you are there. And he mentioned people that was there when they embalm him. Because me, sometimes I think, I said, what is going on? Truly, if the police want to work, this is what they need to. If it is the people that is in the morgue that place it in the coffin, police need to go there and ask question. Ask them. Excuse me, ask them question that when they brought this guy, who placed it in the coffin? How do you people got the coffin? Even before they went, Darosha, Adura must be in their custody. They don't care if it's 24 hours or 5, 2 days, 10 days, Darosha must be there. They will even take Darosha. Okay, come. You take us there. The mortuary. Take us. Yes, because even in 2 days ago, I was watching the news in Italy. A guy that killed one young girl. The city camera, everything captured the guy. And the guy is in lying that he did not kill the girl. He slaughtered the girl. He tie in a black sack and throw it in the garbage. It's a Nigerian guy, three of them. Eh? It was even the guy that even did the job, like Darosha that embalmed. The guy that really did the job, that guy was even lying. But his two of his friends said that we were not, he called when we get to the house. We met him, the girl was already dead. They don't know what the guy said. The other guy said, it's not the one that slaughtered the girl, it's the guy. And the guy now, they just sentenced him life imprisonment. A Nigerian guy. The guy is a Asian guy, yeah, from Edo State. Because you cannot tell me that even when the guy was, police was moving around, asking questions, going, even tracing every dot, taking information, asking questions. If you see the way the police was working, there's nothing like Western world. If they want to, if police in Nigeria, it's not that they don't look the film, the crime scene. They do watch it, but they don't want to help the poor. They don't want to do good job without taking bribe. Because this is simple case. Since Darosha came out now, he said it's not the one that, okay, Darosha, take us to the morgue. Let's go and see. Even before they went there, even Darosha will not even know sef. Another police is already in that morgue asking question. Even the place they bought the coffee, another police will be there. Different police will be going around, getting information. Then they will bring it to the table and tell Darosha, Darosha, we are not playing. Because I know in this case, there are tough people that is paying the police to shut up their mouth for not doing a good job. I believe and I know, because that cloth, they wear Imole that day, that on Monday, because I know that Imole buy on Monday. That cloth, it's like they have that cloth already. Because even the cap is not in size. Even the clothes, you can even see the a very local clothes. A celebrity for that matter. And boss said, now you are calling the family of Aloba. For what? You are afraid.
Adura is going to prison. He's going to prison. Maybe before Adura, maybe when Adura said he's the one that, maybe he doesn't know the question, the what is, oh, I forget. The years that we give him. Maybe he doesn't know the years that we give him. That is why he just put it on himself. Even Infection Kpekus, the same thing. Because she was there. Darosha was there. Darosha was maybe he just thought that maybe if they bring out this cook and boss story, people will believe. The people, Aloba will say, okay, since it's my son, no, the man doesn't care again because he has seen a lot. He has dealt with a lot. He's not afraid anymore. He said it, even though if it is his mother that embalmed, he's taking it to court. He's chicken now. Yes. Let's go to court and go and defend yourself. When you get to court and tell the judge that I'm not the one, I'm the one, without informing the father. To little boys, little, small, small boys that don't even, they have not seen anything. Little boy, a young guy that is feeding you, clothing you. How old is Adura? Or how old is Darosha? How old is CY? How old? Not up to 25 years or 30 years. Their hand is soaked with blood, of innocent blood. And you are going to the station and telling police that you are threatening. Your sister was the first person that come out and threaten Aloba. Because people keep quiet that time because we don't know what is going on. Now we know what is going on. You are coming out and say they are threatening you, they are bullying you. You are the one that is threatening yourself. You are the one that is bullying yourself. Because you cannot tell the world that you don't know what trespass in that house. The house that you live, the house that you sleep, the house that you do everything. You cannot come out and tell the world that you doesn't know what happened. Later you come out and say you know a lot, but they don't want to. Who don't want to allow you to speak? The last time you came out, you shit yourself on leg, in your leg, because you come out and say rubbish. Nigeria, please help me. If it is you, will you give your son? Who ask you? DNA is it death sentence that you cannot do? Are you the first woman that is coming out that the people are asking for? Even the family of the deceased is asking you for DNA. Are you the first woman or are you the first girl? There are lots that is the husband, even the family, the husband of the people asking, please, I want to know the father of this child. It's not a death sentence. Go and do it. Don't use that to cover face, because the very day that when people are this man is backing up. I know Falana, I know that man will not back up because longer throats. I know the man has some money because at the beginning the man was even fighting with this Naira for the Imole's money. The man have no how much Imole worth. It's a lot. It's a son. He can't back up because he want to take his own share. If it is not coming out, he have a lawyer that work with him. Because he know what he's doing. Before Falana will come out and say, Wunmi will not, who is Wunmi? Infection Kpekus will not do DNA. Falana, is this a judge? When coroner inquest is just findings. When we get to the criminal court, let Wunmi tell the judge that he cannot do DNA. Who is infection kpekus? Who know him papa? Why papa fuck? Who be papa? If not us, if not for Imole, who know them? Ugly family. Your mother that went and borrowed money for Imole. That innocent blood, that innocent boy, he will judge you people. And infection kpekus, tell your mother to pay that money. If you don't pay it now, he will pay it on his grave. Wallahi talai, enough is enough. Coming out, you are even mocking the death. You are mocking Imole. You are not fighting for justice. You are mocking Imole. You are mocking that family because you want to destroy that family because your life is already taboo. You want to destroy that family. That is why you are doing all every evil. You know the person that embalmed that Imole. You know. And stop this shenanigan you are doing. Stop it. You are too small. Imole said, he said, if you kill me, you can't kill all my family. He said, TikTok boys, tap, tap, tap. Look at the TikTok boys now. Everybody is coming out to seek for justice. Everybody, mothers, fathers, brothers, sisters, even the pregnant women, even the unborn children, they are coming out asking, what killed that boy? What trespass in that house? Your useless mother, even take when Imole have a father, he want to buy a land, your mother come first. It's your mother that give birth to Imole because he want to close the eyes of the boy so that he cannot remember his father, because he know the father always putting in prayer.
Let's try to be rounding up our thoughts. Thank you.
Go and do the DNA and stop this your shenanigans. Stop it. You are too small to be mocking the dead. The blood of Imole will judge you. Thank you.
Next speaker, please.
Please, me, I just want to say something. I will not take too long. Mr. York Daddy, good evening, everyone. I greet everyone. Me, I just want to bring a suggestion. I don't know if they have already worked on it or they will still work on it later. Please, I want to ask if Baba can make an investigation about these people that they said they buy coffee, they sell coffee to them, and the mortuary. Baba lawyer need to gather some investigation about all those things so they can ask an evidence against them. They cannot just say they should go to court without doing investigation before these people go before them. They need to go first and make a findings about it and gather some things. I don't need to say it online, but I still need to say it because we need to gather some information now about all these things. You know, they have lies against Baba that is the one that go and buy coffee, blah blah blah. We know it's a lie, but we still need to find investigate. I mean, evidence against them and do some findings. That's all I have to say. I don't have much for now.
Thank you. And I think there was a day that Arifa, that he went to where they sell that they bought that coffin and make his findings about what have you on that coffin. But it's fine. They can only lie. The truth will come out. That is one thing.
But young daddy, Arifa go, but we didn't leave Arifa has an evidence to show or he has give the evidence to Baba lawyer before they. I know this is part of what made them arrest Arifa, but we don't know whether he has already give this the lawyer evidence against them.
Whatever Arifa find out where they bought the coffee, whatever make Arifa, whatever he finds out where they bought the coffee, actually, I'm so sure that even Baba himself is in the know. And trust me, They cannot buy everybody. The truth will come out. Well, the police will still invite the people that sold the coffee. But don't forget, the case is solely on embalmment. Who gave the order? Why must you embalm somebody without illegally? Yeah, you embalm illegally. Without the consent of the parent. There are times that they leave dead body for 8 hours without putting anything and it doesn't smell. So how come that you are saying the reason you give for you embalming the boy is that because a lot of people are still coming? You turn the boy to museum that people are coming to watch. So whether they actually agree, me, I know one person will actually get 15 years and others will get 17, 17 years. So there's no how you do it. The person that plays Iyo is chemical. And what is it called? It is called sodium chloride, NaCl, NaCl, you know. So it's a chemical. And in Corona law, that step, putting chemical on somebody is illegal. Illegally is 15 years. So there's no how they want to go about it. One person, once he see that he's going to jail, he's going to tell what others know about it. So I'm pretty sure. Please, God's protection, can you unmute your mic and speak?
Good evening, everyone. I'm just typing. That's the reason why I just keep mouth. So me, good evening, everyone. Good evening, host. I greet everybody. So me, I just want to ask about something. Like, is it that we should just say that is it all these governments? Are they the one that used Mohbad? Did they use Mohbad for a ritualist? Because all these things, I don't really get it. All stations settle, said by Sam Larry. And whenever they carry any matter that concerned Mohbad to the courts, they will just look at the case like, what is this? What is really going on? Should I say that they use this guy for a ritualist, or they wait till this man became president before they find the boy? Or I should even said, did they remove something from this guy that they are hiding? Because all these questions, I just used to ask myself every blessed day that what is this? All stations settle, and they did not even talk about anything. Whenever they carry Mohbad case to any station, all the police, okay, imagine, for instance now, they said, then Darosha said, it's Adura that killed that embalmed Mohbad. They said the police was even asking, telling Mohbad's dad that, is your child that they said he embalmed this boy, oh, is your child, oh, is your child, oh. He is even correcting that man, as in, he's convincing that man. He wants the man to drop the case. They did not do any investigation. They did not do anything. They just do the case like if it is ordinary chicken that pine. God in heaven will judge every one of them. And I know, which I know, and I believe in God, that my God will never fail me. In 100% assurance, Mohbad is going to get this justice. It's either they like it or not. Except if it is their dad that creates that Lagos State. If it is their daddy and their mommy that creates that Lagos State, or if it is their dad and their family that creates heaven and earth, that's the reason why Mohbad will never get justice. But if it is God Almighty that creates everything that is inside this life, ah, wallahi talai, small be lie, Mohbad must definitely get this justice in 100%. And for all those people that is lying up and down, we are doing justice for Mohbad. Most people are doing justice for Wunmi. Please, Is Wunmi, ṣé Wunmi have died ni? Ṣé Wunmi ti kú dànù ni? Ṣé ó ti kú dànù ni tán fi ń ṣe justice for Wunmi? Because I don't get this. Like Tolani, imagine Tolani want to convince this woman that he should follow them. He should follow them to be lying. Tolani, on top of how much that they are giving you, you this olori buruku man being, how much are they giving you? And you people just sit down in somewhere. You just want to pack the whole lie. You want to pack everything on top of our head. What did Aloba family did to you? Ṣé Aloba family have already offended you in any place? Is Mr. Joseph owing you people money? Why are you doing like this? Why don't you even remember that you people have child? Why you people did not even remember that you even have future? Are you doing this because of your child? Do you know that your child destiny is already die? Do you think your child will never become somebody important in future? You people that are doing conspiracy everywhere. Do you think maybe in future now, maybe one of your child, maybe one of your children will say they want to go for the president? Do you think what you are doing now is good for them? Is good for them, for we to vote for them? Haba, Tolani, Tolani and co. Why are you people doing like this? Why are you people doing like this? Ó kú ti wà nínú ìwé mímọ́, Ọlọ́run sọ pé ọjọ́ tí ẹ bá ti dẹ́kun àti banijẹ́, ọjọ́ náà ni wọ́n á bẹ̀rẹ̀ sí ní ba ìgbésí ilé ayé ti yín náà jẹ́. Mohbad did not offend you. You did not know Mohbad from any woman, from any fucking where. You did not see Mohbad, and you people are saying negative things about Mohbad. And you people are blocking this justice for, you are blocking Mohbad's justice. Kí ló ṣẹlẹ̀ gangan? Mohbad jẹ yín lówó ni? Mohbad jẹ yín lówó? Ṣé Mohbad dóyàwó yín ni tí ò sọ fún yín ni? Kí nìkan tí Mohbad ṣe fún yín gangan tẹ́ ẹ pa Mohbad, tẹ́ ẹ tún fẹ́ rán bàbá ẹ̀ lọ ẹ̀wọ̀n? So Abosede, you even have one of Mohbad's family. You remember that you have one of Mohbad's family number, right? You remember. So you know that what Adura is going, you know that Adura is going down now. You are calling up and down that Adura, Baba Josie wants to send Adura to prison rather. Adura máa ṣẹ̀wọ̀n. Abọ́sẹ̀dé, gbọ́ ọ̀rọ̀ Olúwa, Àdúrà máa ṣẹ̀wọ̀n. Àdúrà ẹ máa gbà, àdúrà ẹ máa gbà débi tó yẹ pé ó máa ṣẹ̀wọ̀n. Ṣèbá àdúrà lórúkọ ẹ̀, àdúrà yẹn máa gbà lé lórí. Níwọ̀n ìgbà tó ti sọra ẹ̀ di Jésù, tó dẹ̀ ti sọ Dàróṣà di olè apá òsì, tó dẹ̀ ti sọ Wùmí di olè apá ọ̀tún, tóun dẹ̀ fẹ́ kún fún wọn nílùú Lẹ́kí, dandan ló máa lọ sínú ẹ̀. Ṣebí ikún ni, ẹnu ẹ̀ dẹ̀ di, ojú ẹ̀ dẹ̀ fọ́, etí ẹ̀ di nígbà tí Dàróṣà ń sọ pé òun ló embalm. Òkè ọmọ tí ò lẹ́kọ̀ọ́, ọmọ tó lọ disown bàbá ẹ̀, ọmọ tó sọ pé ẹ òun ò mọ bàbá òun rí pé òun ti di bingo, ọmọ tó sọ pé ọmọ tó rí bàbá ẹ̀ lórí ìdúró tí ò kí bàbá ẹ̀. So you expect Mr. Aloba to just forgive such child that he should not take the case to court? Ṣé àdúrà jọ ọmọlúwàbí? Ṣé àdúrà jọ ọmọ? Jẹ́ ká wò láàrin èmi àti Abọ́sẹ̀dé, jẹ́ ká sọ̀rọ̀, jẹ́ ká reason papọ̀ bí ọlọ́gbọ́n. Ọdún mo mọ̀ pé ò lọ́gbọ́n tààrà o, bọ̀ jòkókó reason wá tiẹ̀ lè nírònú díẹ̀ nírọ̀lẹ́. Ṣé àdúrà tó bá fi tààyàn lọ́rẹ bí á pé kì í ṣe wọ́n lóbi kán fàdúrà ta ẹ́ lọ́rẹ, ṣé wàá gbà á láàrin èmi àti ẹ? Kọ́mọ rí bàbá ẹ̀ lẹ́nu ìgbà tó dẹ̀ sáré join the life àwọn ọmọ ẹ within 4 years and you spoiled their career. Ó sọ ẹyọ kan di òkú, ó pa ìke, ó mú kejì, ó kẹ̀yìn ẹ̀ sí bàbá ẹ̀. Áá, ó ṣẹ̀ wá ń sọ pé ẹ àdúrà fẹ́ lọ ẹ̀wọ̀n. Báwo ni ò ṣe ní lọ ẹ̀wọ̀n? Báwo ni àdúrà ò ṣe ní lọ ẹ̀wọ̀n? How do you expect àdúrà not to go to prison? Please tell me. With the bad character, the bad behavior that is behaving like this, he's just behaving like an animal. Ọlọ́mọ tó jẹ́ pé ìmọ̀ nígbà tí ìyà ń jẹ yín, ibẹ̀ ni ẹ̀gbọ́n ẹ̀ ti lọ mú ẹ. Ó dẹ̀ jáde fún justice ọmọ yìí. Ó wá ń parọ́ pẹ̀lú mi. Àdúrà ibi tó rí tiẹ̀ ti sun oko, ibi tí wọ́n ti mọ̀ pé ó rí tiẹ̀ ti sunlẹ̀. Ṣé wọn ò mọ̀ pé ńgbà tẹ́gbẹ́ bá rí justice, all Mohbad's property, you are his next of kin. Torí ìwọ náà bí tẹ̀lé, Torí o lè òpònú ara ẹ̀ ńgbà tá a bá ní kó o kàwé, ò ní kàwé. Òpònú ara ẹ̀, ò kàwé, ò tún lọ́gbọ́n. Ṣé o mọ̀ pé ńgbà tó bá dúró ti bàbá ẹ, tẹ́ ẹ rí justice fún ẹ̀gbọ́n ẹ, ṣé o mọ̀ pé gbogbo nǹkan tí ẹ̀gbọ́n ẹ ní láyé àti ọ̀run, ìwọ ló ní? O mọ̀ pé ìwọ gangan ni bàbá ẹ ń torí ẹ jà, àjà ń torí àjà jà, àjà á torí adìẹ jà. Ó ní wọn jẹ́ kó o lọ sí àtìtàn lọ jẹ. Kí ló dé náà? Lọ sí bí àtìtàn náà ló wà yìí, wàá lọ court. Ta ló bá ẹ sọ pé ò ní lọ court? You will go to the court. You, this Wunmi that you are lying up and down, tó yẹ pé nígbà tán máa gbẹ̀bí mummy ẹ̀ ń tiẹ̀, onírọ́ ló gbẹ̀bí ìyá ẹ̀. Ọkọ tó dòyà ẹ̀, ọkọ onírọ́ náà fi dòyà ẹ̀. Ìgbà tán tún máa gbé ẹ lọ hospital, hospital onírọ́ náà tún admit ẹ sí, ibẹ̀ náà ti bí ẹ. Ìgbà tán tún máa gbẹ̀bí ẹ náà, nọ́ọ̀sì onírọ́ ló tún gbẹ̀bí ẹ. Omi tán wá kọ́kọ́ fi wẹ̀ ẹ́, omi onírọ́ ni wọ́n tún fi wẹ̀ ẹ́. Kí ló báwo wá ní títí ẹ tó wá sọ pé ò ní ṣe DNA? Jọ sọ fún mi. Ẹ láàrin èmi àti ẹ kan, jòkó náà, jòkó sí kọ̀rọ̀ kan, kó wá sọ pé DNA yìí o ò ní ṣe é, o dẹ̀ fẹ́ gba ogún ológun. Ìwọ náà lọ́jọ́ kó ronú ẹ dáadáa náà. Gbèsè tí ìyá ẹ gan jẹ gan kò lè mú jẹ, àbí ìyá ẹ ń ṣe èrè? Wọ́n ní ìyá ẹ yáwó lọ́wọ́ Mohbad, ṣé wọ́n parọ́ mọ́ ni? Wọ́n ló ní gbèsè níyá ẹ, wọ́n ló ní gbèsè níyá ẹ. Sọ fún ìyá ẹ kó lọ sanwó Mohbad, kí wọ́n fúnra ẹ̀ dẹ̀ lọ ṣe DNA. Gbogbo rádaràda tí Ìyábọ̀ Òjó ń bá ẹ manipulate yẹn, àpò ara yín lẹ̀ ń ṣe sí. We no go gree. Ó ti etí ẹ dín gbà tí sójà yẹn sọ fún ẹ pé no gree for anybody, we no go gree for you. Apààyàn, a nígbà fún ẹ. Mohbad must get justice by the special grace of God. Nǹkan tí bàbá Mohbad lè ń go through, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ òótọ́ ọ̀rọ̀, tẹ́ ẹ dẹ̀ sì jẹ́ kí matter yẹn kó long tó eléyìí, lágbára Ọlọ́run, lágbára ìṣẹ̀dá bàbá yẹn, lágbára ìṣẹ̀dá ọmọ ẹ̀ tẹ́ ẹ pa lójijì, irú nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá yẹn, ó máa ṣẹlẹ̀ sínú ayé yín. Ẹ̀yin náà ẹ̀ rí bó ṣe rí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Arífà ò ṣẹ̀yìn náà. Arífà wà, ó wà níbi tán tì mọ́. Ṣárífà wà bẹ́ẹ̀ ńgbà tán pààyàn ni. Investigation lọmọlọ́mọ ń ṣe náà, investigation lọmọlọ́mọ ń ṣe náà. Nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad kò fẹ́ kó ṣẹlẹ̀ sáwọn tó kù ní náà. Ẹ̀dẹ̀ mọ́mọ́ yẹn ẹ̀dẹ̀ tì mọ́lé lórí kíni? Lórí pé wọ́n lẹ́yìn ni bàbá baby. In fact, ẹ̀yin ni bàbá baby. I'm not bàbá baby o. And you will tell Wunmi to go and do DNA test. You did not do DNA test. You did not do anything. You just came out to say, I'm not the one that have that child. So come on, gba bail Arifa. They will not release Arifa, or you don't want to put Arifa on bail. Can you imagine? Tí ọ̀rọ̀ yìí tó bá padà já, tó bá já lẹ́yìn lórí, daddy wa, ah, I swear to God Almighty, this case is not Adédoyin o. Lágbára Ọlọ́run, àmọ́ bá yín wọ ẹni tí case bá jálé lórí bí ògo ti ń jẹ́ tọlọ́run, lágbára àwọn tó nílẹ̀, lágbára ilẹ̀ tí oníkálukú ń tẹ̀, lágbára omi tá a mu, lágbára abẹ́ ọ̀run tá a dúró sí, àdàbí tó bá jẹ́ pé aréyàn tó jẹ́ pé ó máa dúró sórílẹ̀ orílẹ̀-èdè alàyè yìí tí ò ní dúró sábẹ́ ọ̀run nìkan ló kù ló jẹ́ pé àní rí justice fún Mohbad. Tó bá ti jẹ́ pé a ti rí èèyàn tó jẹ́ pé ó ń tẹ̀lé ńlẹ̀, tó dẹ̀ jẹ́ pé abẹ́ ọ̀run ló dúró sí, tó jẹ́ pé atẹ́gùn fẹ́, ó gbà sára, ó momi, ó dẹ̀ ń jẹun, oòrùn ń tàn sí àbà. Kàkà kẹ́kù méje ṣèṣe, ọlọ́ọ̀bá á fi ẹ̀mí yín á fi ṣàwàdànù. Kàkà tí Mohbad ò ní rí justice, ẹ fẹ̀mí yín di lágbára Ọlọ́run, torí àwa kọ́ la rán yín iṣẹ́ pé kẹ́ ẹ pa èèyàn tẹ́ ẹ pa. Ẹ̀yin tẹ́ ẹ pa èèyàn tẹ́ ẹ lè dúró tì pé ẹ̀yin lẹ pa. Ẹni tẹ́ ẹ pa tẹ́ ẹ lè dúró tì pé ẹ̀yin lẹ pa. Wùmí, ẹni tó pa tó lè dúró tì pé ìwọ ló pa. Ìwọ ló pa Mohbad náà. Ìwọ nìkan ló wà lọ́dọ̀ ẹ̀ náà. Ìwọ nìkan náà ló sọ̀rọ̀ tó ní pé wàá end career ẹ̀, bí Lil Frosh ṣe end career, bóbìnrin ṣe end career Lil Frosh, and that same day ọmọ yẹn dẹ̀ kú. Ó sọ ọ ní pé wàá end career ẹ̀ bí Lil Frosh, bóbìnrin ṣe end career Lil Frosh, and ọjọ́ yẹn ò lọ, ó dẹ̀ pa. Ṣé ò end career ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Ṣé o end career ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Ẹ̀yin ẹ fi Lady Pink yẹn lẹ́yìn títí ẹ̀ bí òun fẹ́ rìn lọ pẹ̀lú case yìí, torí àkùkù dá nǹkan tá a sọ mí àti kúrò lórí platform o, àti sọ̀rọ̀ o. O ti ń sọ pé à ń ṣe nǹkan tá a ṣe. Must you lie? Irọ́ fẹ́ pa ẹ́ dànù ni? Ṣé o fẹ́ rìn lọ ni? O fẹ́ bá irọ́ rìn lọ ni? Tó o bá mọ̀ kan tí wàá ṣe, o ó dẹ̀ lọ gbé sàárè kó o sùn sínú ẹ̀. Must you leave? Wùmí, tètè lọ jẹ́wọ́ ara ẹ. Gbogbo eléyìí tó ń pariwo all station settle.
Ṣé station ò wá settle bẹ́ẹ̀ yẹn ni? Station settle now. Kò síbi tí bàbá yẹn dé ní station, wọn ò rí ti ẹ̀rọ náà. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan? Ìwọ idiot tí à ń sọ̀rọ̀ àti kúrò lórí platform, o ti ń sọ pé kinní, o ti ń sọ pé à ń dárúkọ kinní kan. Ṣó fẹ́ rìn lọ ni? Àbọ̀ lórí burúkú lélẹ̀ ni? Ajá fẹ́ gbé dọ̀dọ̀ ẹ lọ ni? Àbí òkú Mohbad fẹ́ fà ẹ́ dání ni? Ìwọ akídanidání burúkú yìí, àti parí program o. Ọ̀tọ̀ nìkan tá à ń sọ bí o. Ó lóun pink lady, ṣọmọlúwàbí ló ń jẹ́ pink lady ni? Ṣé ọmọ gidi tó bínú rẹ ló ń jẹ́ pink lady ni? Kí bá ní kóògùn pa ẹ̀ sí báyìí, wọ́n á ní mò ń ṣépè.
Fún jẹ́ dáadáa.
Àti sọ̀rọ̀ nísìnyí báyìí, àti sọ̀rọ̀ nísìnyí báyìí.
Fún jẹ́ dáadáa.
Please, please, please. Kò sí pé o, kò sí pé, please.
But
Bayo Billion.
Àti sọ̀rọ̀ nísìnyí báyìí, ẹ̀gbọ́n kan tó ń sọ sàlẹ̀ ni.
did you see her comment?
Oh, just a second,
Did you see her comment?
Very senseless human being.
hold on. Bayo Billion, if you're here, please send requests. We need to talk. Thank you. Continue. Continue. Ẹ má ṣe pé ẹ kàn continue. You can see that it's stupid.
Ẹ kó má sọ bad comments ń bí báyìí, kó get the fuck kún bí báyìí.
Tani.
Pink lady àmì jẹ́ ti ẹ̀ ṣáwèrè in blocking.
No, don't block anyone. Don't block anyone. Please, you can bring, if she wants to come up, she can come up. Don't block anyone, please. Please.
Why you bringing them up?
Ẹ jẹ́ kí n dúró náà, ẹ jọ̀ọ́, kí máa yẹn sọ̀rọ̀.
Okay, Bayo Billion. How are you, my brother?
Good afternoon, sir. The honorable host. Good afternoon, everybody. Good afternoon, God's protection. Good afternoon, Pretty Ralph.